Àgbáláyé. Ah, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin sis mi tó gbá ski, ẹ tiẹ̀ kọ́kọ́ wo gold colour yìí. Ẹ ṣé ká pé lè ní yellow gold ni? Ẹ tún wo black yìí, ẹ wo shoe and bag yìí. Party wo lẹ máa gbélé wọ̀ tí wọn ò ní gbóṣùbà fún yín? Ó pọ̀ yẹ́yẹ́. Ẹ tún wo eléyìí. Wow, this is lovely. Look at this beautiful colour. Ẹ tún wo yìí. Wow. In fact, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, kí lẹ̀ ń dúró dè? Ẹ patronize iléeṣẹ́ Unique, kẹ́ lọ order fún shoe and bag. Ẹ tún wo eléyìí. Ibo lẹ fẹ́ gbélé wọ̀ tí wọ́n ní gbóṣùbà fún yín? Ẹ wo, ẹ má làágùn jìnnà. Gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ̀yin daddy tẹ wò pé kí ni mo lè fi ṣe surprise pack fún ìyàwó mi? Kí ni mo lè fún ìyàwó mi fún wedding anniversary, birthday anniversary? Kí ni mo lè fi compensate ìyàwó mi fún gbogbo nǹkan tó ṣe fún mi? Ó dúró tì mí, adúró tọkọ obìnrin ni, obìnrin tó fi ń yangàn, obìnrin tó dùn ún wò, obìnrin tó yáyì, abiyamọ tòótọ́. Ẹ wo, ẹ̀yin daddy mi, má làágùn jìnnà. Ẹ̀yin ṣàtúnra pé phone number tẹ̀ ń wò lókè fídíò yìí, kẹ́ order, kẹ́ wá fi ṣe surprise package, surprise gift, kẹ́ fi ṣe fún mummy. Tó bá dẹ̀ jẹ́ sis náà ni, ẹ̀yin ṣàtìrọra order nǹkan tó dá báyìí. Ẹ rọra select different different colour. Party wo lèèyàn fẹ́ gbélé wọ̀ tí wọ́n ò ní sọ wípé ọmọ eléyìí lẹ́tì kẹ́? Ah, ẹ̀yin mummy mi, ẹ̀yin náà tún wo gold yìí, ẹ wo gold colour yìí, ẹ wo shoe and purse yìí, ẹ tún wo eléyìí. Wow, this is lovely. Multicolour lélẹ̀. Colour wo lẹ lò tí eléyìí ò lọ fún? Tó bá jẹ́ lemon ni, let's go there. Gold, let's go there. Blue, let's go there. Pink, let's go there. Gbogbo colour ni jọ̀ọ́jọ̀. Ẹ tún wo eléyìí. Ẹ̀yin mummy mi, ẹ má lọ dọ́là ara yín, ẹ má sanwó yín nù. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn nǹkan wọ̀nyí, tẹ́ ẹ bá get phone number tẹ́ lè fi contact wọn, ẹ̀yin ṣáà ti pè mí, Lady K Ìfẹ́ Olúwa Show. Ṣẹ́yìn tẹ́ bá ti pè mí báyìí, ọwọ́ kan ni máa fún yín ní contact wọn. Kò tán síbẹ̀ o, ẹ tí rí kankan, ẹ tún wọlé lásán. Èèó èèó, òun lẹ ti kẹ ọmọ gbé fún ẹ àwòtúnwò ni. Tẹ́ bá ń gbọ́ "All eyes on me when I enter the party", kì í ṣe party nìkan o, when I enter the club, when I enter the church, all eyes on me. Kò tán síbẹ̀, wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ tún wò ẹ, ó yá, jẹ́ kó mọ̀. This is lovely. Ẹ ó yá, ṣáná sí wọn lójú jọ, ṣáná sí, ṣáná sí. Ẹ jẹ́ kó mọ bó ṣe ń lọ. Ẹ̀yin náà wọlé kókó jẹ́ wípé ṣe lẹ fẹ́ lọ sọ́fíìsì, ẹ fẹ́ lọ sí shop, ẹ ra gbélé dání, kẹ rọra ṣe kíni, kẹ rọra fà kọ́ yín, kẹ dẹ́ngẹ́ pose ẹ̀ sọ́wọ́ yín. Ẹ tún wo black, black, black yìí. Ṣé mo pé black ò kí ń select? Kò sí colour tí black yìí ò lọ fún o. This particular colour shoe and bag yìí kò ní select. Ẹ tún wo yìí náà, ẹ tún wo blue yìí. Ah, ó ga o. Eléyìí wà lẹ́ni kò sí nǹkan. Ẹ wo biro blue yìí, ó gbàsíkì. Ẹ wo gold yìí, ẹ wo shoe and purse. Ẹ̀yin mummy mi, ẹ má dọ́là ara yín. Ó pọ̀ yẹ́yẹ́, kó tìtàn síbẹ̀ o. Àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni o. Ẹ má tí stroll lọ o. Ẹ fojú ló ń jẹ, kẹ wá dá ọwọ́ lọ́lá, kẹ wá ṣe kí ni, kẹ wá fakọ sí, kẹ fakọ yọ, kọ́ mọ̀ wípé yes, ọ̀kí lọ́lọ́jà. Ẹ wo colour yìí. Ah, my God, this is so lovely, this is so lovely. Ẹ̀yin náà ẹ wò, colour wo lẹ fẹ́ lò sí tí ò lọ fún? Ẹ sọ fún mi, party wo ni wọ́n pè tí ẹ gbélé wọ̀ tí wọ́n ò ní sọ wípé báwo ni ti báwo tẹ́ni ṣe jẹ́? Ṣíyàwó president ló ń bọ̀ ni, àbíyàwó commissioner, àbíyàwó honourable? Wọ́n máa béèrè wípé ẹjọ́ ta lẹ́ni yẹn. Wọ́n á tún gbé súnmọ́ yín ni pé ẹjọ́ mọ́, ẹ má bínú mọ́ mi. Ah, kí ló máa tí pòwe yẹn náà pé ojú ojú òníra rẹwà kó má mu. Ẹjọ́, ibo lẹ ti ra báàgì àti bàtà? Èyí ṣáà máa jẹ́ kó yé wọn wípé iléeṣẹ́ Unique àwọn lẹ bá dòwò pọ̀ o. Àwọn ni wọ́n ń ta ohun mèremère, ohun àmúṣẹwà, ohun àmúṣẹ̀ṣọ́, ohun tó gbàsíkì. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ pè mí, máa fún yín ní phone number Unique. Tẹ́ bá ti wọnú fídíò yìí lókè, tí ẹ bá rí phone number wọn, ẹ lè pè mí, Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ pè mí sórí +2349153603347. Phone number Lady K Ìfẹ́ Olúwa Show nìyẹn. Ẹ lè pè mí. Ọwọ́ kan tẹ́ bá pè mí ni màá pick call yín.
Tó bá dẹ̀ jẹ́ kẹ́ text mi ní, ẹ ṣáà ti text mi pé, "Lady K, mo need phone number ẹni tó ń ta shoe and bag." Kì í ṣe shoe and bag nìkan ni wọ́n ta. Ẹ wo bó ṣe ṣí eléyìí, ẹ wo bó ṣe roll ẹ̀. Eléyìí tún ní key. Èèó, ẹni tí ò bá mọ̀ tẹ́ fi ti báàgì yín kò lè ṣí lẹ́yìn yín láéláé. Ẹ̀yẹ́ ṣáà ti pè mí or kẹ́ text mi pé ẹ need phone number ẹni tó ń ta shoe and bag, máa fún yín. Ṣe rí, wọ́n ní àwọn fine fine design. Mélòó la fẹ́ fi polówó? Ó pọ̀ lóríṣiríṣi. Ẹ̀yin náà tún wo leather bag eléyìí. Ẹ wo leather bag yẹn. Ṣẹ́ gbélé wọ ọ́fíìsì, wọn ní máa wò yín. Abẹ́ gbé wọ party, wọn ní máa wò yín. Abẹ́ gbé lọ sí shop, wọn ní sáré wá pàdé yín lọ́nà. "Mummy, ẹ gbé báàgì yín wá, ẹ jẹ́ kí n bá yín gbé." Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ má làágùn jìnnà. Kò sí ohun tẹ́ wá lórí platform Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation, tí ẹ ní rí. Ẹ̀yin ṣáà ti pè mí, máa fún yín ní phone number wọn. Bẹ́ẹ̀ ṣé wò wọ́n, Japan ni wọ́n wà o. Wọ́n dẹ̀ tún ní ṣọ́ọ̀bù sí Nàìjíríà. So any country tẹ́ bá wà, wọ́n máa bá yín send ẹ̀ síbẹ̀. Any country, any country ni mo sọ. Kò síbi náà ní ayé yìí tí ẹ bá ti lè pè wọ́n, wọ́n á send àwọn designer yẹn fún yín tẹ́ bá ti lè order. Mo dẹ̀ fọwọ́ ìsọ̀yà wípé ẹ ní regret pé ẹ order lọ́wọ́ wọn. So wá bá yín send. Tẹ́ bá ti order, tẹ́ ti make payment yín, ẹ fọkàn balẹ̀. Àwọn eléyìí ò ṣe 419 o. Tẹ́ bá ti lè order báyìí, iye ọjọ́ tó bá sọ fún yín wípé ó máa dọ́dọ̀ yín, iye ọjọ́ yẹn náà lẹ máa fi rí gbà. Kò tán síbẹ̀ o. Wọ́n láwọn lace náà o lóríṣiríṣi. Wọ́n láwọn aṣọ tọkùnrin lè wọ̀ tí wọ́n lè fi rán gbogbo àwọn fine design tí wọ́n rán nísìn. Wọ́n ní gbogbo ẹ̀. Wọ́n láwọn different different type of leather bag, different different colour, different different design, àwọn design tó jẹ́ ojú ní gbèsè, àwọn àwọ̀ má lè lọ, àwọn quality leather. Ẹ̀yin náà wo tẹ́ ń wo ìsìn, ṣe rí pé quality yàtọ̀ sí quantity? Ẹ wo size yẹn, ẹ̀yin náà ẹ wo ọmọ, ẹ wo ọmọ. Èèó èèó, ó pọ̀ jù, ó pọ̀ yẹ́yẹ́. Ṣakọ sí wọn ná, jẹ́ kó mọ̀, gbé body. Ó kọjá bẹ́ẹ̀. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ má miss. Ẹ̀yin daddy náà lè pè mí kẹ́kọ̀ọ́ wo pé, ah, kí ni mo lè fi surprise ìyàwó mi? A máa bá yín pick nice colour. Abẹ́yìn daddy, tẹ́ bá ti mọ colour tí mummy like, ẹ̀yẹ ṣáà ti order. Ẹ tún wo tó ń bọ̀ yìí o, ẹ tún wo eléyìí. Ta ló sọ pé kò pọ̀ pọ̀ pọ̀? Hey, opp ó pọ̀ pa. Ẹ wo white yẹn sí, ẹ lè gbé lọ church. Ẹ rọra gbé Bible yẹn sí, òun ni ó gba Bible, ó gba jotter, ó gba pen yẹn. Àwọn nǹkan tẹ́ bá mọ̀ pé yes, ẹ lò ní church, ẹ lè gbé sí. Even this coloured, òun náà ṣe kí ni, ó lọ sí church. Kó tún tán síbẹ̀ o. Ẹ tún wá wo eléyìí, shoe and purse, shoe and bag. Ẹ wo silver colour yìí. Ẹ rí i pé silver colour yìí mu. Ẹ wá padà sórí aṣọ. Mélòó la fẹ́ display fún yín? Ó ti pọ̀ jù. Ẹ̀yin náà wò ṣàtìkú àbí kí ló ti ń pélé. Tẹ bá fẹ́ foil lace, tẹ bá fẹ́ Swiss lace, kò sírú lace náà tẹ fẹ́ tí ẹ ní rí lọ́dọ̀ wọn. Kò wá ń ṣe lace nìkan o. Ẹ̀yin tẹ bá fẹ́ ṣe ìnáwó náà, ẹ fẹ́ mú àǹkárá, ẹ fẹ́ mú Kampala, ẹ fẹ́ mú gèlè. Ẹ̀yin náà wo gèlè tó gbé sórí lace yìí. Èyí ò, ẹ wo gèlè damask yẹn. Eléyìí yàtọ̀ sáwọn old damask o, àwọn new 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 one tó ń tà ń sìn òun ni. Ẹ jọ̀ọ́, ẹ pè mí or kẹ́ pè phone number tẹ́ ń wò lórí.